Ẹ káàsán. Ẹ káàsán.
Welcome.
Ẹ jọ̀ọ́, madam ni mo béèrè.
You ask for madam?
Bẹ́ẹ̀ni.
From where? Geographical location, continent Africa or somewhere, anywhere. Where are you from?
Ìlú yìí ni mò ń gbé.
You come from this place?
Ẹ ṣáà tún sọ fún wọn pé Déolú ń béèrè wọn.
Huh? Molwell?
No, Déolú.
Ndolu. You are the Dolu?
Bẹ́ẹ̀ni, Déolú lórúkọ mi.
You sure you are the Dolu?
Déolú lórúkọ mi sọ.
In fact, you don't look like the Dolu. You look like one person I know, Sadeku. Because the Dolu must not wear Ankara, and you're wearing Ankara. But you're sure you are the Dolu?
Yes.
Okay.
Thank you.
I'm coming. I'm coming. You sure you are the Dolu? Mr. Mano.
So sorry.
Yeah. You sure you are the Dolu?
Yes.
If you're not the Dolu, if you go inside and Madam sack me, in fact, I'm going to kill you. I'm used to doing dog shopping. Hmm? You are the Dolu? You see that road?
Okay.
Yeah. Forward march. Straight in that door.
As the beautiful show board the Chennai Express and face the godfather of the
Ẹ pẹ̀lẹ́, ẹ máa wọlé bọ̀.
It's East meets West in Namaste London.
All right.
Ẹ jókòó.
Yeah, thank you very much.
Ṣé wàá okay?
Wow, okay. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
All right.
Ó yẹ kí n ti jáde. Àmọ́ nítorí tí mo ṣe cancel gbogbo appointment mo nílé ni.
Wow. I'm highly honored.
You're welcome.
Ẹ ṣé gan.
Ọjọ́ tí mo rí yín yẹn, ojú tí mo fi wò yín, ó yàtọ̀ sí nǹkan tí mo bá. If you are that educated, kílé tí ẹ̀ ń ṣe irúṣẹ́ tẹ̀ ń ṣe?
Àfọwọ́fà àti àkọsílẹ̀ ni ó sún mi débi iṣẹ́ tí mo ń ṣe yẹn.
Àfọwọ́fà àti àkọsílẹ̀. Bíi ti báwo?
Yes. Àfọwọ́fà dádì mi, àkọsílẹ̀ ti tèmi.
Okay.
Yeah. My father was a very rich man. But ìyàwó mẹ́ta ni wọ́n fẹ́. My mom was the second wife. Èmi nìkan dẹ̀ ni wọ́n bí. Ṣé wàá rí third wife yẹn? Ah, ó burú gan. Ó burú bí àpárá ni. Ó máa ń fi orí àwọn family máa fi ń lura wọn báyìí. Nígbà tí gbogbo èèyàn dẹ̀ ti rí i pé wàhálà yìí ti ń pọ̀jù, everybody choose láti sá àsálà fẹ́mi ẹ̀. Woman yẹn ló jókòó ti gbogbo nǹkan tí dáàdì mi fi sílẹ̀, àtowó àti properties. Ìdí nìyẹn tí mo fi rò pé tí n bá fẹ́ para mi, kì í ṣàrùn àyẹ̀rà.
Abájọ tó máa ń sọ pé ilé olórogún, ilé ikú, ilé ogun.
Bẹ́ẹ̀.
Ẹ ìgbà tẹ́yìn wá kàwé, tẹ́ kàwé dáadáa, kí ló tẹ́ wá iṣẹ́ tó dáa ṣe?
Ọgbọ́n ijó wà nínú arọ, ẹsẹ̀ tí ò ní ni ò jẹ́. Ó wù mí kí n ṣiṣẹ́ gidi, but kò ságbára. Mo wáṣẹ́ wáṣẹ́, mi ò rí. And you see, when the preferable is not available, then you go for what is available.
I know.
Ó dájú kí èèyàn gbébọn lọ àbí kí èèyàn máa jalè.
It is well.
Thank you very much.
Excuse me. Hello? Ẹ káàsán. Ẹ má bínú, mi ò ní lè rí yín mọ́lé ni. But first thing láàárọ̀ la máa rí yín. Ẹ ṣé. Okay, ó dàbọ̀.
Sorry, aunty.
Yeah.
Ṣẹ́yìn nìkan lẹ ń gbénu bí ni?
Oh no, èmi àti gateman mi ni.
Ọkọ yín kọ́?
Can I ask you a question?
Of course you can.
What's your genotype?
AA.
The baby. Very fine lady. Hey, very fine lady. Very fine lady. And the baby. And the baby.
Oh, God.
In fact, I like this your package.
Fi story lẹ̀, àǹtí mi ńkọ́?
Auntie, auntie ò sí nílé, but the ọkọ dey house. The ọkọ dey house.
Ọkọ.
The husband dey house.
Okay.
Yeah. Okay now. And the baby. Yeah. Oh, no problem. And the baby. Yeah. In fact, this girl you fine. You fine very well. Yeah, Jesus Christ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Yeah.
Ẹ jọ̀ọ́, àǹtí Fíkáyọ̀ ni mo béèrè.
Kò sí around. Ṣé mo pẹ́ ń bọ̀ ṣá?
Ah, in fact, èmi àti wọ́n ṣì sọ̀rọ̀ sí ìgbà tí mò ń bọ̀.
Ah, á jẹ́ pé kò ní pẹ́ dé nìyẹn. You can sit down and wait for her.
Thank you, sir.
You're welcome. Ṣé ẹ mind?
Ah, no.
Okay, really, it hard you. Soft nǹkan.
No. Mo wà very, very okay.
Ẹ sure?
Very, very.
Okay, that's good.
Uncle.
Yeah.
Wọ́n ní ẹ̀yin ni ọkọ ẹ̀gbọ́n mi. Ṣé ẹ̀yin méjì ti wed?
Well, not yet, but we're planning towards that. Agbára Ọlọ́run.
Àmín. It is well. Uncle, ẹ má bínú pé mò ń pester yín pẹ̀lú àwọn questions.
No, feel free.
Ṣé àǹtí Fíkáyọ̀ ti sọ àìlera wọn fún yín ṣá?
Ó ti sọ fún mi, and I'm okay with that.
Oh, really?
Yes.
Ọlọ́run ṣe. But uncle, I must confess, you're really cute.
Thank you.
Kí leléyìí? Kí leléyìí tó?
Hey!
Kí ni? Mo fẹ́ bá yín yọ.
Stop jọ! Kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe yìí?
Kí ni nǹkan tí mò ń
Tí mi bá ní parọ́ fún yín, má ní ẹni fẹ́ yín o. Ẹ ṣáà mọ gbogbo nǹkan tí mo sọ pé ó ṣe láàrin mi àti ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. In fact, bí mo ṣe ń jà láti bọ́ṣọ, tí mo ṣe tí mo mọ bí mo ṣe ń persuade ẹ̀ tó, kó gbá ó. Tí mo ṣe déwájú ẹ̀, tí mo seduce ẹ̀, tí mo feel kí mo ti Cinderella kan déwájú ẹ̀, kò gbá ó lé mi tèfètèfè ni. Unlike that stupid Johnson nígbà yẹn, tí mo ṣe gbé súnmọ́ ẹ̀, tí mo ti kiss ẹ̀ báyìí, nìyẹn ti ń bọ́ṣọ ló ti ń ṣe gbẹ. But eléyìí kò tiẹ̀ fẹ́ rí mi rárá rárá. And aside that, ẹ̀yìn ìgbà yẹn mo tún fi cab driver, mo fi test ẹ̀ àti obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀, and he didn't fail the test. I must confess, sincerely, this man loves you.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé pé mo padà pàdé onítèmi?
Ọlọ́run ṣe.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣé gan.
I love you. I love you. You love me. It is true. Ẹyẹlé ìfẹ́ méjì ló pàdé àti ìmùlẹ̀ ara wa. Ìmùlẹ̀ ara wa. I love you. Baby, I love you from the bottom of my heart. Yeah.
This for me?
You love me and it is true. Ẹyẹlé ìfẹ́ méjì ló pàdé àti dìmúlẹ̀.
Oh, thank you so much, darling. No. Oh, thank you.
I love you.
This is beautiful.
You love me.
Wow! I'm a big boy. Thank you, Sugar.
My And my hand, ìbẹ̀rẹ̀ my love for you.
Nígbà tó tọ́ já tán, wọ́n á rí jí bí ẹ sílẹ̀, mi ò ní fẹ́lẹ̀.
Ó dájọ́,
Mi ò ní fẹ́ sílẹ̀. Wàá fọwọ́ kékeré gbà lọ́wọ́ àárò ìṣe. Jọ, nígbà. Okay, máa jẹ́ kó sinmi náà. Láti sinmi dé. Like 5 minutes, I will start again.
Thank you, darling.
You're welcome.
Orúkún mi ti ní crisis.
Ọlọ́run bá. Wọ́n máa fọ̀rọ̀ Fíkáyọ̀ pa mí lẹ́kùn Ọlọ́run. Máa ṣàánú mi.
Nǹkan kan ò ní ṣe mí. Mo ti lo gbogbo oògùn tó yẹ kí n lò. I'll be fine.
Ah, èmi máa fi yẹn ṣe. Mo fi yẹn ṣe, mo ti pe dókítà kan, ó ti ń bọ̀ báyìí. Kó wá bá mi treat ẹ. Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú.
Kò lè tó yẹn.
Mo fi mí lẹ̀ Fíkáyọ̀.
I'll be alright.
Wọ́n Súdì má jẹ́ kí n finá sórí òrùlé sùn jáde. Wọ́n ní kí ni mo ṣe nígbà tó ṣẹlẹ̀. Wọ́n ní kí ni mo gbé ṣe. Ah, mo ti pe doctor, ó ti ń bọ̀ because I don't understand. I've never seen you like this before. Ah, pẹ̀lẹ́ dẹ̀, pẹ̀lẹ́. Ìnira tó tiẹ̀ ní tiẹ̀ pass ẹ̀ fẹ́ mi, jẹ́ kí mi bẹ́ẹ̀ gbé.
Olúwa máa fi kàn mí o.
Pẹ̀lẹ́. Ah.
Báìsàn débẹ̀ dá lálejò, ọkàn ẹ̀dá gbọ̀gbẹ́. Àìsàn, àìsàn, àlejò láìsàn jẹ́ lára ẹ̀dá o. Báìsàn débẹ̀ dá lálejò,
Pẹ̀lẹ́ díẹ̀. Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé.
It's okay.
Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ díẹ̀. Ẹ̀rọ sọ̀rọ̀ dáadáa.
Ẹ pẹ̀lẹ́. Uncle, má bẹ̀rù, okay? Kò sí nǹkan kan láti bà yín lẹ́rù. Tí mo máa ń fún wọn ní injection yìí ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ pẹ̀lú àwọn oògùn yìí. Ká ní crisis tó máa ní fún bí ọjọ́ 5 náà máa ní. Tó máa ti ń lò dáadáa, á reduce sí bí ọjọ́ 3. Tó bá tún continue, á reduce sí bí ọjọ́ 2. Tó bá yá ọjọ́ 1, tó bá yá wọn ò ní gbúròó ẹ̀ mọ́ rárá.
Ah, àmín, àmín. Thank you very much.
Oh, not to mention, it's a mandate to save lives.
And madam is not an exception.
Ẹ ṣé gan.
You're welcome.
God bless you. And you too.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá wọn fọwọ́ ra. Tèmi bá lọ, ẹ lè fún bẹ́ẹ̀ ní peck.
Doctor, ẹ ṣé gan.
All right, madam. Okay, ọ̀rẹ́ àwọn tiẹ̀ ti ń sọ̀rọ̀ ilé. So ẹ jẹ́ kí èmi máa lọ, right?
All right. Fikayo. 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 Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan bíi ti báwo?
Ọ̀rẹ́ náà ni mò ń rò ó.
Kí ni mo ṣe fún ẹ?
O ò ṣe nǹkan kan fún mi. Ìfẹ́ mi, you have shown me so much love and care. Látìgbà tí àwọn òbí mi ti kú sínú plane crash, mi ò tí ì rí ẹni tó tún fi ìfẹ́ hàn mí tó báyìí ni. You took me out of loneliness and boredom. Láti bí ọjọ́ 3, mo ti ń ro ohun kankan tí mo lérò pé ó yẹ kó materialize láìpẹ́.
Okay.
Mo fẹ́ kó jẹ́ signatory sí account mi. Then gbogbo àwọn properties mi, mo fẹ́ pín wọn sí méjì. Àwọn kan máa wà lórúkọ ẹ̀, àwọn kan dẹ̀ máa wà ní orúkọ èmi àti ẹ̀.
Fikayo, èmi rò pé nǹkan tó yẹ kó kàn nìyẹn. No, ìyẹn kọ́ ló yẹ kó kàn. Well, nǹkan tí mi fi ipò yẹ ká máa nurse nísìn, bá ṣe máa wà legally married. Ká dẹ̀ bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn fi ọmọ sáàrin wa. Then after that, you can start to think of all this.
Ṣorí àti nǹkan tí wọ́n sọ àti nǹkan tèmi sọ, méjèèjì la máa ṣe. Àmọ́ báyìí ni màá ṣe nǹkan mi, kò yí padà o. Sweetheart, I'm doing all this because I want you to be more committed.
Come on, darling. Come on. I'm committed and I'll remain committed. Okay? But sincerely, ṣé torí yẹn ló ṣe wá ń ronú?
Ṣé kò tó torí ni?
Kò tó torí o. Torí mi ò fẹ́ kí ìyàwó tèmi máa ronú. I don't want it. Okay, mo ti understand. Bóyá torí pé ó wá dùn ló ṣe ń ronú, ó yá wá resume iṣẹ́.
Iṣẹ́ wo?
You know now.
Ṣé wọ́n fi ṣe ẹ ni?
Kí ni?
Kọ́ máa ṣáà máa massage ẹ̀sìn ṣáà kó tó sùn.
Ó mọ̀ pé tí mo bá ti ṣe, I'm not gonna sleep. Come on. Yeah. Ṣe there. Ah. Yes, baby girl. Ọwọ́ ẹ̀ gan máa ń rìn mí lọ́tọ̀.
Ó lẹ́gbin nínú, onírọ́ nínú, ó lẹ́tàn nínú. Àkìtàn lẹ́gbin o. Àkìtàn lẹ́gbin o. Àkìtàn, àkìtàn yìí. Ilé ẹ̀gbin, ilé irọ́, ilé èké, ilé ìdọ̀tí, ilé ìgbọ̀nsẹ̀ làkìtàn o. Ilé ìgbọ̀nsẹ̀ làkìtàn o. Ilé ẹ̀gbin, ilé irọ́, ilé èké, ilé ìdọ̀tí.
Ó ga o, ọbẹ̀ yẹn rí dúdú gan o.
O tí mọ anything. Ṣé bó ṣe ń rún dúdú tó? Bẹ́ẹ̀ ló ṣe máa dùn tó. Bó wàá ṣe dùn tó, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ tó.
Ó ṣàfẹ́ gba gbogbo responsibilities mi ṣá. Kí ló wá kù fún mi láti ṣe?
Sorry. Wo advice mi fún ẹ ní pé kó má dára ẹ láàmú. Yeah. Responsibilities ẹ tó ní láti ṣe. You know it, you know your job.
Tí bá ti fẹ́ sùn, ṣáà bá mi massage ẹsẹ̀ wọn. And that's all. Yeah.
O ṣàfẹ́ sọ mí di alápá àkè. Ọlọ́run ò dẹ̀ ní fún ẹ ṣe.
Mi ò sọ ẹ̀dá lápá kí mo ń kẹ́ ẹ ní mo lè ń kẹ́ ẹ because you deserve it, okay? Yes, darling. Yeah. Good. Done. Oh, yes. Ready. You just watch.
Give me Nkado, Nkado, Nkado. Give me Nkado.
Ẹ farabalẹ̀ jàre. Kí lẹ fẹ́?
In fact, what is Mbarabale? What is Mbarabale? Somebody's life is in danger. You're telling me Mbarabale. What is?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní Network.
Give me Nkado. The one that I just buy, give me Nkado. Load it, Njo. Be fast, be fast, load it.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kàn mí lójú.
Nǹkan lójú, nǹkan lójú. Load this thing now, load.
Ẹ jọ̀ọ́, ṣe máa lòdì fúnra yín.
In fact, I will give you a back out, and your teeth will fly off. Somebody's life is in danger. You're telling me up. Okay, okay, number. Okay, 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 okay.
Network yìí o, fóònù tó crash yìí ò tẹ̀ jẹ́ kí àwọn kankan.
Hello, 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 hello. Hi, hi. Come again, come again. Okay.
Ẹ wá network wá bí tẹ́ bá
Shut up, oh. Okay, quick. Oh, no. Okay, quick. Hey, hey, hey.
Kí lẹ̀ wá?
Ngolo. Ngolo, ole, ole, Abasi o, Abasi o, madam.
Ẹ dẹ̀ farabalẹ̀.
Àìsàn, àìsàn, àlejò àìsàn jẹ́ lára ẹ̀dá o. Báìsàn débẹ̀ dá lálejò, ọkàn ẹ̀dá gbọ̀gbẹ́. Ó àìsàn, Olúwa máa fi kàn mí o. Báìsàn débẹ̀ dá lálejò, ọkàn ẹ̀dá gbọ̀gbẹ́.
Tani wọ́n ṣe àkàn kìíní nínú òrùn gangan báyìí. Àmọ́ tí wọ́n ń béèrè rẹ̀ hẹ́n.
Ẹlẹ ìwé tí wọ́n kọ sára bí tí wọ́n kọ pé wọ́n fẹ́ èèyàn tó máa máa gbálẹ̀ lé tó wọ́n kọ sí yọ òun ló jẹ́ kí n wá.
Ẹ dúró bá, ẹ dúró bá, ẹ dúró bá. Ẹ pẹ̀lẹ́.
Ẹlẹ ẹ pẹ̀lẹ́
Kẹ̀kẹ́rẹ́ kẹ̀kẹ́ kẹ̀sìrì ẹ̀ wá ń pòrí bíi sí àbábà.
yọ.
Bó lẹ̀ ṣe ń láàgùn bíi tó ba kẹ̀kẹ́ jẹ́ báyìí.
Wàhálà tó mọ̀ ṣe pẹ̀sẹ̀ ló mọ̀ fi rìn wá dé àdúgbò níbi àdúpẹ́ ẹlẹ ẹ ṣe.
Ìyá, ẹ pẹ̀lẹ́. Àwọn ọ̀gá lẹ wá fẹ́ rí.
Ẹ fẹ́ rí àwọn tó nílé.
Níbo ni ìyá ti ń jẹ yín bọ̀ gan-an? Ṣé Sókótó ni àbí Kútọ́nù àbí Kàfàṣà?
Yọ kò sí ìyá kan lára mi, Àmọ́ mo fẹ́ ṣiṣẹ́ torí àwọn ọmọ mi kí n lè gbé wò léèwé san. Òun ló jẹ́ kí n wá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni.
Lọ ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ̀wù náà ló mọ̀ gbé dání wá.
Ẹ jẹ́ ń wọ ẹrù yín, ẹ jẹ́ ń wọ ẹrù yín. Ẹ jẹ́ ìnáwó sókè, ìnáwó sókè.
Ìbàdí mi lẹ́lọ kò sí nǹkan mi.
Mo mọ̀ amọ̀rù yín kẹ́ ẹ lọ rí kíní bọ́nú kíní.
Nǹkan nǹkan síbẹ̀.
Mo ti gbọ́ sàmọ́jì òkú sí lórí.
Kò sí nǹkan eré mi ni.
Ó dà bá yẹ dúró bá mo ń bọ̀.
D'accord.
Ẹ lọ bá ẹni sọ bá ẹni sọ lọ́dọ̀ ọ̀gá.
D'accord. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹni sọ.
Yọ ẹ pẹ̀lẹ́.
Ọ̀gá.
Báwo ni?
Ẹlẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mami.
Wọ́n rí kíní vacancy síta gbé síta, wọ́n láwọn fẹ́ mọ ṣiṣẹ́ ń bí níbẹ̀.
D'accord. Ṣé ẹlẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mami, ẹlẹ́. Tógo ló mo ti wá. Àwọn mo rí ṣàìní tó wà bẹ́ẹ̀ pé ẹ fẹ́ àmọ́ gbọ́ ọmọ ọ̀dọ̀.
Oh, okay.
Àmọ́ ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí mi ni mo wà látògbò lísàlẹ̀ lọ, àwọn yẹn ta yìí. Ẹ̀wà.
Ayé wa gan yín.
D'accord.
Ẹ̀yin ti dàgbà jù àbí?
Ọmọ ọ̀dọ̀ la fẹ́, kì í ṣe.
Yọ, èmi ẹ̀ ṣe dàgbàlagbà.
Ọmọ ọ̀dọ̀ tá a fẹ́, ọmọ máa tún lè ṣe lójoojúmọ́. Ó máa máa fọ ilẹ̀, ó máa máa fọṣọ, ó máa máa ṣe oúnjẹ every day.
Yọ. Iṣẹ́ tó mò ń ṣe lájàṣẹ́ gàngàn olóòpó ni mí.
Poro.
Bí mi bá taná, ẹ ò ní jẹun màá mi mọ́.
Wọn ò ní jẹ oúnjẹ.
Yọ, ẹ ṣe bẹ́ẹ̀ pé bí mi bá taná tí yọ dùn tí màgí pàpà kà, yọ, ẹ ó gbádùn ẹ̀pọ̀ ni.
Oh,
Anyway, a ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, but ẹ máa máa lọ báyìí.
Ẹ má bà tèmi jẹ́, bó jẹ́ ọ̀pá pápá mi ṣàìní rẹ̀, mi ṣe kó ta mi ta aṣọ yóò fàyà lọ́wọ́ mi mi bá fọ̀ tán. Ẹjọ́ Ọlọ́run ni mo fi bẹ̀ yìí, ọkọ̀ mi ti papọ̀ pẹ̀lú yín. Ṣọ̀tọ́ mo gbé àpapọ̀ mo jẹ́ ní tó ń sìn lọ́hùn gan sìkáàpù mi rè pẹ̀lú àkàrà tí mi fi lọ lé ìjọsìn níjọ́ Sunday bá a bá máa lọ ṣọ́ọ̀ṣì. Èmi ẹ ṣe ẹ̀ burúkú, ẹ ṣàánú mi, Ọlọ́run nípa tí ń jẹ àwọn ọmọ Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ kọ́lọ̀ fún ló jẹ líle ẹjọ́.
darling, she's crying.
A lè gbà yín tàbá mọ̀yàn kankan mọ́ yín ni mò ń sọ.
Ẹ̀gbà mi náà mi lọ káwọn èèyàn mi wá, mi lọ gbé wọn wá lẹ́ẹ̀kan, àti pé bí ọ̀gbá ti rí mi ṣe ẹ̀ní ẹ̀ lójú yín ó dàrú bẹ́ẹ̀ bá bọ́ tẹ́ ò ní mọ̀ pé kàn palẹ̀ yín lẹ̀ wà mọ́.
Chinese.
Mi ṣe ẹ̀ní ẹ̀ mi ṣe ẹ̀ní mi dán mi dán yóò máa dán.
Ló máa dán, ẹ máa fọ, ó máa mọ́.
Dákọ̀ ẹjọ́.
Okay, it's okay. Ẹ má sunkún mọ́.
Ẹjọ́ máa wúlò mo fi bẹ́yìn, Ọlọ́run nípa kì í jẹ.
Juicy. Juicy.
Mami, ǹjẹ́ ti lẹ́dì?
Oh, okay.
Ó ti wálẹ̀.
O ti serve.
Mẹ́ ẹ́.
O ti set table.
Ẹ mo ti gbé sí eré tábìlì mi.
Lọ́pọ̀ kan mìíràn.
Nínú ọ̀pẹ̀ dáàdi wa. D'accord. Daddy, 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 mami ó pè pé káwá jẹ.
Alright. Ṣé wọ́n lọ sí rice ṣá?
No, mi kò kúburú lọ́sẹ̀.
Kúburú ló sí rice tá a fẹ́ jẹ.
Yeah.
Mo pé mi mo ti sọ fún ẹ times without number. Mo ní oúnjẹ tá a bá máa jẹ nínú ilé yìí, èyí tèmi fúnra mi bá máa jẹ, kó má jẹ kúburú ló máa ṣe. Mo ní mi ò like ẹ̀. Ah! Gbogbo nǹkan ni mo lè gbà fọ́mọ ọ̀dọ́ máa ṣe nílé, kó má dáná fún mi. I don't want it. Ibi tó bá tọ́ lèèyàn tọ̀ sí.
Deolu, oh, take it easy. What is wrong with Kuburu preparing your meal? Kí ló wrong in kó ṣoúnjẹ fún?
Nǹkan tó wrong bẹ́ẹ̀ pọ̀ gan. Ṣó ti gbọ́? Nǹkan tó wrong bẹ́ẹ̀ ó pọ̀. Even kó mo jẹ́ sè, kó jẹ́ tó mo máa ṣe máa dúdú tiẹ̀ lọ, mi ò fẹ́ tiẹ̀ ni mo fẹ́ máa jẹ. Okay? And I'm not going to eat this food.
Ẹ ṣùgbọ́n tó bá yẹn ní òde, take it easy. Ṣé the fact that I'm your wife does not mean I should be your slave? Ṣé òun fẹ́ mi láti enslave mi ni?
Ah.
Yes, kí ló ṣe oúnjẹ tó wà wájú ẹ̀? Ṣé kò dáa tó ni? What is wrong with this food? What is wrong with this food? Ẹ
Tí wọ́n bá rí nǹkan tó wrong, èmi rí nǹkan wrong nínú pé kọ́mọ̀ ló máa dáná fún mi. I'm not going to eat this food.
ìwọ nìkan ọmọkùnrin tó gbọ́mọdọ̀ ní tó.
Ee, má pariwo lé mi lórí, mi ò ní jẹ́ oúnjẹ tó.
Ẹ fẹ́ ló bẹ̀rẹ̀ ní nǹkan lórí ìjà. What's wrong with you? If you don't want it, then leave it, please. Ah.
I see.
Ó dẹ̀ pariwo pariwo, òun lè jẹ́jọ́ ọmọdé, òun lè ṣe kíní kan.
Ọ̀rẹ́ ti yé mi.
Ẹ kí ló ṣẹlẹ̀ gan?
Kò sí wàhálà, no problem.
Ẹ ò jẹ́ nìyẹn mẹ́rin, please go sleep somewhere. Bẹ́ẹ̀ máa gbọ́. Kúrẹ́! Bó ni wèrè gan gbà lọ? Kúrẹ́! Stupid old old hag. I'm a frustrated young lady. Nonsense.
Yeah. Oh. Oh my God.
Hey baby. Jewa.
Yes, darling. Mm. You're right.
Noah.
Ah.
How was your day?
Very, very hectic.
Pẹ̀lẹ́.
Honestly.
So ṣé oúnjẹ náà bọ̀?
Ah. Oúnjẹ báwo?
Mo ní kò yà ní trick oúnjẹ. So why the ṣọ́ bí ń gbóúnjẹ o?
Bó ẹsẹ̀kẹsẹ̀ lèmi náà ti sọ fún ẹ wípé mi ò fẹ́ jẹ oúnjẹ eatery, pé oúnjẹ ilé ni mo fẹ́ jẹ.
Lólu mo rò pé òun ṣeré ni because mo mọ̀ pé ò kí ń fẹ́ kí Kúbúrẹ́ dáná fún ẹ and I'm very tired, mi ò lè sóúnjẹ. That's why I said get food on your way from work.
So, o ò dáná.
Deolu, for good comprehension, mi ò dáná. I don't want your troubles tonight, please. Kí ló ń mérí fún sìn báyìí? Omi fẹ́ wá lálálẹ́ yìí, please. Èmi ò pa èmi, mi ò jẹun.
Ènìyàn ló bínú, Ọlọ́run èyí bínú. Tántán mẹ́sàn-án àwẹ̀ tántán tán tán tántán mẹ́sàn-án àwẹ̀ mẹ́sàn-án àwẹ̀.
Ee! Kí ni wọ́n ṣe bí?
Ẹ káàbọ̀. Mami ló ní kí n ṣe bẹ́ẹ̀dì yìí.
Bọ́ ṣé mo ti sọ fún ẹ pé kó má wọ yàrá mi wá mú ṣá?
Yọ, mami ló sọ pé kí n wá tẹ̀. N ló jẹ́ kí n máa súwé tẹ̀.
Ṣé nǹkan tó máa ṣe kí àkókò níbí báyìí?
D'accord.
Ṣé wàá òkè ṣá?
Mi tẹ̀ tán lẹ́ǹkan.
Wàhálà yìí pọ̀. Déolú, ojú olóṣòwò kò dájú ṣá. Dájú ẹ̀bẹ̀ tí mo bẹ̀ pé kò jọ torí Ọlọ́run. Kò make sure kó róúnjẹ wá sínú ilé. And you came back with nothing. It's not nice now. Kúbúrẹ́.
Ma, mo bọ̀ dá kí n fà.
Jọ lọ ṣóúnjẹ fún mi, ebi ń pa mí. Hello? You kìíní kúkú ẹ̀rọ máa lọ ṣóúnjẹ fún mi jọ.
Ma.
She's just rolling over the place.
Yọ.
Go get out.
Amadu, ẹjọ́.
Nonsense. Lọ ṣóúnjẹ fún mi, Kúbúrẹ́.
Ẹ kí lẹ fẹ́ jẹ?
Anything, please, I'm hungry.
Dàkọ̀ kò sí wàhálà. Mi ń ṣe dọ̀kùnù fẹ́lẹ́fẹ́lẹ́ fún yín.
The what?
Òjì ẹ̀yin lẹ sọ pé yọ yọ
Ṣé mo jẹ́ aráàlú ẹ̀ ni? Are you sick? Mo ní kó lọ ṣóúnjẹ gidi fún mi, not nonsense.
àlọ́. Ẹ̀yin lẹ sọ pé kí n.
Get out!
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kí ló ṣe woman tó mọ? Kí ni mo gba woman yìí fún náà? She just keeps carrying this dirty big thing everywhere in the house. Deolu. Àbútọ̀ nǹkan náà jókòó síbẹ̀, wọ́n enjoy Africa Magic Entertainment. O ò rọ́rọ̀ kọ́kọ́ sọ sí, o gbádùn ẹ̀ bó ṣe ń lọ àbí? Ẹjọ́ ẹ̀kọ́, èmi tí mo gbárù yẹn ní house help, èmi ni mo fà. So kò sọ̀rọ̀, back to what I was saying. Deolu, ṣé mo kí mo hate kí ẹ máa fi mi pèkì? Ìwọ ni mo dẹ̀ ń bá sọ̀rọ̀. Ah! Deolu, you know that can kill me. Please do not start. What? Deolu, ṣé mo pé nǹkan tí mo hate jù ló ṣe yẹn? Deolu! Deolu! Tọ́lá wà ní pé màmá mi Deolu! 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 Ah! Ah!
Wá. Kí ló dé tó ń flash mi? Ó wá aago ni.
Má bínú, má bínú, má bínú.
Kí nìyẹn?
Só bínú jẹ ni sórí ẹni tí ń dun ni ní ń pọ̀ lọ́la ẹni ni.
Dàkọ̀, kí ló ṣe ẹ́?
Kó mú bàtí láburú ni. Sórí jẹ́ kọ́kọ́ sọ single stories kékeré kan fún ọ, ẹyọ kan kí n kọ́kọ́ sọ fún ọ. Sórí bó ṣe wà, èèyàn mẹ́ta péré báyìí wọ́n lọ sóko ọdẹ. Bí wọ́n ṣe wá lọ sóko ọdẹ, wọ́n lọ dẹ̀gbẹ́ ni o, wọ́n á pa ẹran mẹ́ta kàbádáyà. Èyí tó wá jẹ́ aṣáájú wọn tó jó lórí wọn, ó wá pè yí kékeré hùn, ó wá ní pé ìwọ lọ lè mọ̀bẹ wá ká fi pín ẹran yìí. Bí kékeré ń ṣe múrin bẹ́ẹ̀ nínú. Ó kàn bẹ̀rẹ̀ sí ní Ọlọ́run ọba sópin dáadáa, bórí kò pín dáadáa, Ọlọ́run ọba ó ti pín dáadáa. Èyí tó wá jẹ́ olórí wọn wá wò pé ó ní wèrè wo ní nǹkan ìwọ náà dájọ́ òun, ṣé Ọlọ́run ọba ti pín dáadáa àbí kò pín dáadáa?
Kò yé mi tó sọ yìí, ìwọ kò ṣàlàyé ẹ̀ kó lè yé mi. Gbogbo àlàyé ẹ̀ ìmọ̀bi tó dorí kọ.
Ara rẹ̀ ti múfù. Ìdí tí mo fi ń sọ gbogbo ìtàn mi ni pé sórí bí gbogbo inú ilé ìṣètò dákun, àwa mélòó là ń bẹnu ilé?
Dàkọ̀, èmi pẹ̀lú mọ̀dám, ìwọ náà pẹ̀lú ọ̀gá.
Gbogbo ilé ayé yìí ló sì mọ̀ pé mọ̀dámú àtọ̀gá wọ́n ti ń sàkárámọ́jà, wọ́n ti ń mú mọ́sára wọn jẹ, wọ́n ti ń tú sí pàápàá fúnra wọn. Èmi náà wá wòye pé bójú ṣe ń rọ̀ yìí, wọ́n kàn mọ́ fìyà jẹ ọ́ ni, torí tí wọ́n máa ń gbọ́ pa tó ń gbọ́ pọ́ tó ń gbọ́ is oh my sis, oh my God, oh my sis, oh my God, wọ́n kàn bá yé rẹ jẹ́ ni. Ìdí nu tèmi fi wá ní pé iyàrá tí àwọn ọ̀gá ṣe Fèmí àyìn, èmi nìkan kú mọ̀ ń dá sùn, kí n sì mọ́ fìyà jẹ ọ́ káyé ọmọ bá támọ́nú ibi tó wà lọ́hùn. Ìdí nu tó jẹ́ kí n pè ọ́ pé kí wọ́n náà wá ṣe kejì ìmọ̀ràn.
Kò sí nǹkan tó dèmi pẹ̀lú ẹ̀ pọ̀, ọlọ́dẹ ni ẹ́, oní yàrá tèmi náà ní yàrá mi nínú ilé.
Máa tan ẹ jẹ, òtútù ni ó pa sọ́dọ̀ àwọn ọ̀gá.
Yóò pa àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ó dàbí gbọ́dọ̀ mi ò yí ọ. Àní pé àsìkò òjò la wà ní àyìn, èèyàn mélòó ní gbébí bébí nìkan ní pẹ̀lẹ́ tì mí yìí tí wọ́n bá sì kejì ń di ìmọ̀ràn sórí gbogbo bó ṣe pọ́n bí ọ̀lẹ̀ àwẹ̀ ẹni tí mo bólẹ̀ tí mo fi ẹ̀kọ́ lé lórí yóò kọ́lẹ̀.
Má dáwọ́ ẹ̀ wò. Yọ, jẹ́ kí n sọ̀ka fún ẹ. O mọ̀ pé bí mo ti wà nínú ilé mò ń ṣe jẹ́jẹ́ tèmi mò ń lọ. Àmọ́ ò fẹ́ tẹ́. Torí pé mo ti rí pé ṣàkẹ́ ṣe bí ọ̀rá egungun ẹ fẹ́ máa ṣe bí ẹran. Ìwọ náà kọ́ ń wẹ ó ti fẹ́ máa dìkú tá ń sìn. Àmọ́ mi bà á jẹ́. Tí o bá tiẹ̀ wá ronú àṣepọ̀, bí o bá tiẹ̀ wá gbàdúrà láyé pé ọkọ ni ó pa mí o. Ṣé mi wàá gbàdúrà pé ọkọ eléwùkú ni ó pa mí? Mi gbàdúrà fún jíìpù gidi kó wá pa mí. Èé jẹ́ wùwọ́ wá gbọ́ná. Ṣé torí mo jẹ́ ọmọ ọ̀dọ́nù lé yìí? Òun ló fún ẹ láàyè tọkàn ẹ fi balẹ̀ gàgà tó fi lè wá bá rú mi. Ìjọ́ tó o bá tún gbé tán o. Ìjọ́ tó o bá gbé tán o. Ìjọ́ tó o bá gbé tán o. Mi fi ẹ́ polẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀ tí ọ̀bọ fẹ́ jẹ ni mi sì lu ẹ pa.
Sórí tí ẹ máa ń tòsí èèyàn níbẹ̀rẹ̀ báyìí máa ń nira, ṣùgbọ́n tẹ́lẹ̀ bá ti wọra tán fúnra ẹni téèyàn ń tòsí ní ó máa pè yẹn ẹ pé nítorí fún mi, oh my sis, oh my God, oh my sis, oh my.
Àbí Ọlọ́run ni ó pọ̀ ẹ́.
Ọlọ́run ni ó kọ ìwọ pẹ̀lú àwọn ta ni eléyìí bú yọ wá gbọ́. Bó o bá tún gbéwò ẹ̀ dánwò kékeré ló mo ṣe fún ẹ yìí o. Mi ṣe ẹ́ jàlàjàlà bíi ẹni máa kú ni. Wàá wá mọ̀ pé ọmọ àjàṣe yìí ṣe ọmọ tó lè wá ṣe jàlàjàlà pẹ̀lú ẹ̀, àti pé bí mi tiẹ̀ jẹran bí ọ̀gá rèé, bí n bá máa jẹran ọ̀gá ọ̀gá dúró déédéé ni. Yàtọ̀ fún wọ bó bá jẹ́ pé o páàkì nǹkan tí ó dẹrù kọ bí ọ̀gá bó bá páàkì ẹ̀ yóò la méjì ni tí ó sì dúró déédéé. Bí mi bá gbàṣepọ̀ fún yàn, ọ̀gá ni mi gbàṣepọ̀ fún. Èé ṣerú wọ jàlàjàlà má tún ta ò mọ́, bó ta ò ó tán tán ó ṣẹlẹ̀ ya bí. Àbí o fẹ́ dìde? Lẹ́gbẹ́ntọ́.
Yọrọ. Come on. Yọrọ. Bá mi lọ yìí.
Kí ló fẹ́ ṣe?
Fẹ́ sùn ní òsèré mọ́ kan.
Báwo ló ṣe máa fẹ́ sùn? Ṣé o fẹ́ kí èmi sùn ni? Ó mọ̀ kó wá bá mi massage ẹsẹ̀ mi kó tó sùn náà.
Ah no, Deolu, don't take this, please. I'm very tired. Ibi tó rẹ̀ mí dé mi tí wẹ̀ gan. I'm really very tired. Bí a kò pé kó búrẹ́ kó bẹ massage ẹsẹ̀ mi. I'm tired, please.
Kí Kúbúrí bá mi massage ẹsẹ̀ mi.
Ẹ bọ̀ Deolu, kí lè tó máa ń like máa fi sentiment sí nǹkan? Kò imagine pé wọ́n spa massage ọ̀dẹ̀ massage ẹsẹ̀ náà. Ṣé ara ẹ̀ mo ní kó massage bẹ́sẹ̀ lásán ni? Come on, man, please.
Mo fẹ́ lọ fọ àwọn aṣọ yìí ni mo á ní kí n dágbére fún yín pé mi lọ fọṣọ.
Ǹjọ́ ọ̀la bẹ̀rẹ̀ sí máa dágbére fún ọ.
Ẹ má bínú màmí. Ẹ mo fẹ́ kó àwọn aṣọ yìí náà kì í fọ mo wọnú àpẹ tá ti gbé bèsì ya pẹ̀lú tọ́sì mi ò rí.
Wọnú basket kejì náà.
Mo ti wọ́ yìí rí bẹ́ẹ̀.
Wó lọ wọnú ilé má ní mi lára má yọ̀ mí lẹ́nu jàre.
Màmí.
Ṣé tó gbádùn ṣá? Are you mad or something? You're disturbing my peace.
Ẹ má bínú.
Kí lélẹ̀? Dúró sílẹ̀. Don't move an inch. Stay right there. Kí lélẹ̀? Ẹ́ kúbúrẹ́. Mo ní kí lélẹ̀? Kí lélẹ̀?
Aṣọ dáàdì.
Ẹ kí ló wọ́n ṣẹlẹ̀? Ẹ lọ́bi sí.
Ìmọ̀.
Ẹ́ mo gbé. Ẹ́ kí lélẹ̀?
Ìjà ti bẹ̀rẹ̀ lóhùn yóò jà fún ẹ̀yìn àtàkọ́ nìdí ẹ̀yẹ nìdí ẹ̀yẹ nìdí ẹ̀yẹ nìdí ẹ̀yẹ.
Yẹ́lú! Yẹ́lú! What in God's name is this? Kí lélẹ̀? Kí ni ìtumọ̀ ilé?
What's this?
What do you mean, what is this? Ṣé o rí pé lipstick nìyẹn ni?
Lipstick lára aṣọ ti tèmi.
You're asking me? Ṣé nǹkan tí yóò fojú rí tó máa ń dàbí rọ́ lójú èèyàn ni? Ṣé tí o bá sílẹ̀ kan náà máa ń jiyàn ẹ̀kẹ́? Àbí ṣé tí o bá sí evidence kan náà máa sọ pé yàn parọ́? What is this? What is this, Deolu? What is this?
Ilẹ̀, kí ló ń ṣe ẹ́ náà?
Kí ló ṣe bá ní? Ó gbé ẹnu ẹ̀rù sílẹ̀, ò tí bàdé bí kankan. Ó ti ojú ẹ̀ ti ṣe pọ̀pọ̀pọ̀pọ̀ síta. Mo ní ìrọ̀lẹ́ òṣì alágbèrè aṣẹ́wó àgbàyà.
Ilẹ̀ náà.
Ọ̀rọ̀ bá ṣíwọ́ ní.
Kí ló ń ṣe? Ṣé mo máa parí fún ẹ̀yin ìmọ̀ bó ṣe dá aṣẹ́ mi?
Ó lè mú fẹ́. Nǹkan kan náà lájọ sọ kò lè yẹ. Báwo ló ṣe fẹ́ yẹ? Báwo ló ṣe fẹ́ mọ̀? Bẹ́ẹ̀ni, oníranù ni ẹ́. Tó bá ṣe pé wọ́n ṣẹ́gbẹ̀ tó ní tìjú ni. Ò ní sọ fún gbọ̀ngàn bá
Kí ni tó fẹ́ nà mí ni?
Mo lè nu ẹ́. Mo lè nu ẹ́, bẹ́ẹ̀ ni mo sọ.
Ó lè nà mí.
Bẹ́ẹ̀ni. Ṣẹ́wó oníranù. Báwo ló ṣe mọ̀ àbí shameless?
Ọlọ́run ọba o. Ah, ikú mà Bọ́lá jẹ́ o. Ikú Bọ́lá jẹ́ gbẹ̀mí. Tí ó bá ṣe ikú tó pa Fíkáyọ̀, tó gbé mi pàdé irú ẹ. Fíkáyọ̀ obìnrin tí wọ́n fi ń tọrọ obìnrin ni.
Deolu, I have warned you severally not to mention that girl's name in this house again. You're very sorry.
Ọkọ mi létí. You're mad. You're mad.
Wọ́n máa ṣe ní tiẹ̀ pápápá ni o. Títí bọ́ọ̀lù fẹ́ kúrò ń bẹ̀ o. Ṣé mo kó mo sọ fún ẹ pé business mi fẹ́ kọ́kọ́ mímọ̀ pa ẹ̀ o. Yeah. Ṣé Mr. Lawal náà ti dé? All right, okay. Màá rí MS. All right.
Kẹrù má jọba ni o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ni o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba sẹ́ o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ee. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Àfọ́jú tó fọ̀págún elégbò lẹ́sẹ̀. Kòkó kòkó máa ní jẹ́ wọ́n ṣàánú alágbe. Inú lè ní ó wà ẹni àpèpé kò wá jẹun tó tún mú ní lọ́wọ́ dání. Àfi kẹ́rù má jọba yé o, bó bá fi jọba ìlú ò lè kú kan. Kẹ́rù má jọba ni o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹ́rù má jọba ni o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹ́rù má jọba sẹ́ o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹ́rù má jọba ee. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Nítorí ayé yìí náà ni ayé asán. Ayé àfọwọ́bà fi sílẹ̀ yìí náà. Àfẹ́jẹ́ màmá fẹ́ ayọ̀ ọmọ ènìyàn tó ń fúnni lóko ìdí ọ̀pẹ ro. Ayé le o, ọmọ ènìyàn ṣòro. Kẹrù má jọba ni o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ni o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba sẹ́ o. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ee. Bẹ́rù bá jọba, ìlú ò ní kó kan.
Action yẹn, mo deserve ìdílé. Kí ni ìtumọ̀?
You need more senses.
Mo dáhùn.
Public place làwọn kí ló tó ń pariwo bí wèrè? Ṣé o kí mi gan gbádùn? Wàláì máa gbádùn tí ẹ̀ tó máa dán gidi bí.
Èmi ẹ ìwọ gbẹ̀mí, o tún lẹ́nu, o tún lẹ́nu. Ìṣọlẹ̀ o tún lò bójú. Gbẹ̀mí, obìnrin máa burú o tí mo mú ẹ red handed.
Wà á dé tí gbogbo ojú ẹ̀.
Gbogbo gbòǹgbò tó wà láyà yẹn
Gbogbo yẹn gbọ́dọ̀ máa gbá gbogbo mọ́tò ẹ̀ dànù ni.
Gbogbo gbòǹgbò tó wà láyà yẹn á lọ lẹ́yìn nígbà tí bá nú ẹ̀ tán. Níṣọlẹ̀.
Useless idiot. Ọkọ̀ kọ́kọ́ kàwé for nothing ni. Òní mẹ́nà sọ̀rọ̀. Ọmọ bó ṣe tí o wà lóbìnrin. You are the right woman in public.
Wọ́n dájú tó fún ẹ. Torí aṣẹ́wó bíi tiẹ̀, bàbá ti sẹ́ẹ̀ fún mi fún yẹn.
Èmi aṣẹ́wó.
Alágbèrè yẹn.
Èmi alágbèrè.
Get out.
If only you knew what I went there to do, what she? Because I caused the day I met you. I regret meeting you. I'm leaving this house and I'm leaving for you.
Èmi náà regret ẹ̀, get out. Ọba ẹgbẹ́ ìkọ̀kọ̀ lọ síbẹ̀ tó wà lẹ́jà wedding bag rẹ̀ dà. Wedding ọ̀sẹ̀ aṣẹ́wó ẹ̀, mo mú wedding bag ojúlẹ̀ lé, mo wá sọ pé kìíní kan. In fact, take yours. Take it, take it.
Get out! Take it away!
Deolu!
Take it away!
Deolu, I will show you the true color made of. Wọ́n máa jẹ́ kó sún ẹ̀ ṣe tó bá rí àwọn ẹni lẹ́yìn. Ṣe tó bá rí àwọn ẹni. Olórí ọ̀rọ̀bìnrin fi tẹ̀lé tá ló fẹ́ fẹ́ useless condemned idiot.
Jáde ọmọ náà nìkan.
Ó ṣí ẹrẹ ní lórí burúkú.
Jáde, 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 go! Go!
You will regret it. I promise you. Will you shut up?
Ilẹ̀ jẹ́ kó lọ. Lọ.
Mo lọ. Tẹ́lẹ̀ Tẹ́lẹ̀ kọ́.
Alágbèrè bíi tiẹ̀. Alágbèrè bíi
Tẹ́lẹ̀ kọ́. Yẹ́nà jẹ́ ẹ̀kọ́ mọ̀ wá kiri.
Ilẹ̀ tí ó lọ. Èmi ò lè pọ́líṣì lọ pé get out. Get out! Foolish woman. Foolish woman.
Fọwọ́ tẹnu ẹ̀, fọwọ́ tẹnu mi lọ bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó padà wálé.
Hey! Bàbá bàtà ní sọ̀rọ̀. Kí ló kọ̀ ẹ́? Kí ló kọ̀ ẹ́?
Mi ì lè wá bí kẹ́ ẹ̀ ta.
Tó bá ṣọ́ àwọn àtẹ̀lé.
Kẹrù má jọba ni o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ni o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba sẹ́ o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Afọ́jú tó fọ̀págún elégbò lẹ́sẹ̀. Fọ̀págún elégbò lẹ́sẹ̀. Kókókókó máa ní jẹ́ wọ́n ṣàánú alágbèsè ni tó máa ṣàánú alágbèsè. Inú lè ní ó wà ẹni àpèpé kò wá jẹun tó tún mú ní lọ́wọ́ dání. Àfi kẹ́rù má jọba yé o, bó bá fi jọba ìlú ò lè kú. Bí irú wọn bá lọ jọba pẹ́rẹ́ ìlú ò ní. Kẹ́rù má jọba ni o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹ́rù má jọba ni o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹ́rù má jọba sẹ́ o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹ́rù má jọba Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan.
Akẹ́sálí. Díẹ̀ dúró, kí ló ṣẹlẹ̀ tó tètè ṣí ilẹ̀kùn?
Ẹ má bínú jẹ́ ẹ sẹ́rí olórí ibú oorun kan ló yá ìgbésí ayé mi lò níbi tí mo gọra mi sí mbẹ̀, mo ti wá lọ jìnnà.
Ẹlẹ́bùkún yẹn náà ni ó máa bá ẹ jà. Ìjẹ́ wọ́n gbàdúrà láyé ẹ kó o gbé wulé tó tó yìí sílẹ̀, kó o wá lọ síbì kan, kó o wá fi olùwọlé gẹ̀sìmáàdì kó o fi sẹ́nu ọ̀nà lé, kó o wá délé tán, kó o bẹ̀rẹ̀ sí ní tẹ̀wọ́nu kí gẹ̀sìmáàdì kó má ṣílẹ̀kùn ẹ̀ fún ẹ lásìkò, kó má ibi wọlé. Wọ́n gbàdúrà ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. Wọ́n tiẹ̀ lè kọ́lé ná, torí pé mi ò rí inú ayé ẹ pé o lè kọ́lé. Wọlé búkú olòṣì. Ìjọ tó bá ta ọ̀nà ọgbà yìí, mi lé ẹ jáde pátápátá ni mi jẹ́ kó lọ máa ṣe ibùkún ẹbí tó ti fẹ́ máa lọ ṣe lẹ́gbẹ́ntọ́ ìtààmúlà sí o elébùkún. Ah, ìwọ ọmọ yìí dà, bóyá tí ò rà wá wọ́n gbé wá fún mi kẹ́. Kí ló ṣe tó ń gbà kiri? Èé ṣe bí kò gbé fún mi. Elébùkún ìkankan náà kúkú ní gbogbo yín bẹ́ẹ̀ sì máa ṣe nìyẹn. Àwọn olóṣì jáde-jáde, àwọn ọmọ fámìlì mélòó fámìlì yìí àwọn ọmọ wèrè. Dábì lóhùn.
Yes, ma.
Wẹ́lẹ̀.
Sọ̀rọ̀ pọ̀ lè jẹ́ ń gbọ́rọ̀. Sọ̀rọ̀ pọ̀ lè jẹ́ ń gbọ́rọ̀. Ẹ kó sì sọ. Ẹ tẹ́ torí bí pábí fúra yá.
Olóṣì náà dà sàmà.
Wọ́n ya wèrè ni. Ẹ mọ̀ wọ́n. Gbogbo ń tẹ́ ẹ sọ ohun. Bó bẹ́ẹ̀ ju ẹjẹ́ ń bú mi ni orí elépèlépè yóò padà mọ́ dà sí. Ẹni ò bá rí wọn ní ìsìn tí wọ́n mú gbogbo ẹ̀ tán dà lúrú pọ̀ mọ́ sápà, wọ́n mú French, wọ́n dà pọ̀ mọ́ Togo, wọ́n mú Abidjan náà, wọ́n fi gbáǹdì, wọ́n tún wá fi France, wọ́n fi wọ́n ṣe fìhẹ́n fìhẹ́n, wọ́n fi gbà lọ́wọ́ ẹlẹ́yìn. Ẹ̀ kì í ṣẹjọ́ yín. Bí iṣẹ́ mi tí mo wá ṣiṣẹ́ ń bì, àmọ́ èèyàn ń kú fún mi ń gbòòrò tí wọ́n fẹ́ kí wọ́n wá ṣiṣẹ́ gidi ń gbòòrò. Kí ni iṣẹ́ ìwéré dìdìrín wo kí n gan mo ń ṣe kí wọ́n ń ṣe dáadáa oníkálukú náà, eléyìí náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sólúwa rẹ̀, ẹjọ́ yín kọ́. Ó sì ti ní tó ti jọ fẹ́ ṣe bí ẹni fẹ́ ṣe kinní tẹ́lẹ̀. No problem. Ọ̀gẹ̀dẹ̀ ti pọ́n bèbè, ọ̀gẹ̀dẹ̀ ti pọ́n bèbè, ọ̀gẹ̀dẹ̀ máa pọ́n o, ọ̀gẹ̀dẹ̀ kú ti pọ́n, kò sẹ́ni tí ò mọ̀ gbé dòdò ló máa dà.
Adéolú! Adéolú! Yes ma. Ah, eré ẹ bàjẹ́ ni. Kí ló tẹ́ láàmú? Kí ló ṣe?
Ẹ má bínú, mo ń fọṣọ yìí.
Pẹ̀lú mọ̀. Mi ò gbọ́dọ̀ tún gbọ́ mọ́ pé o lo blender. Bí mi ò sí lé gan, bó o lo blender lẹ́yìn mi, mi máa mo dá tẹ̀sí blender pẹ̀lú ọ̀lọ́, mo dá tẹ̀sí ẹ̀ mọ̀. Bó o bá lo ọ̀lọ́ yìí, bó o bá lo blender, ó dáràn.
Nígbà tí èyí pórí mi ò pé.
Yé oní tíátì mi gbóhùn ẹ̀ sókè yẹ́ ẹ̀rín wo ó gbóná kú.
Okay.
Ó gbọ́dọ̀ gbọ́n.
Ah, mi lè gbọ́n. Kẹfẹ́ wò dàárọ̀ la.
Bí kinní ẹ bá gbọ̀n ní sọ̀kò pa ẹ́ má bẹ̀ ni.
Mi ò lè gbọ́n. Mi ò lè gbọ́n. Kẹ́ni ṣe báyìí dọ̀là.
Yọ dakọ̀ ìyá ẹ̀ nìyẹn. Ó yá ọmọ yìí dárin fún mi, dárin fún mi.
Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí
Màmá o, màmá o, màmá o.
Ojú kò ń fi tẹlifíṣàn ẹ ṣe pé ó lùlù pẹ̀lú ẹ̀. Ta ló ní kó lùlù? Má gbọ̀n pẹ̀lú ẹ̀, tó bá gbọ̀n pẹ̀lú ẹ̀, tó bá jábọ́ lérí ẹ̀ pípa mi sọ kó pa ẹ lẹ́ẹ̀kan. Dakọ̀ má kẹ́yìn lọ.
Màmá o, màmá o, màmá o.
Tó bá gbọ̀n dànù.
Olúwa dámọ̀. Kò lè gbọ̀n, kò lè gbọ̀n.
Tó bá gbọ̀n lọ́wọ́ ẹ̀.
Olúwa dá màmá sí fún mi. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún mi.
Àbí owó ni?
Màmá o, màmá o, màmá o.
Akúrin lọ.
Olúwa dá màmá sí fún mi. Màmá o, màmá o, màmá o.
Ọmọ dáadáa.
Olúwa dá.
Jíolú. Jíolú. Àdíolú dìde láì. Kí ló fi sí ń jẹ? Ṣe ó ń bi mí léèrè bá kóun lọ fọṣẹ́ ẹ̀. Kí máa gbọ́ ọmọ tí ń fọṣẹ́ ẹ̀ báyìí kó tẹ máa fọ ọbẹ̀ kí máa gbọ́. Torí gbogbo òórùn gbọ̀nsẹ̀ ó ti gba gbogbo agbègbè kan lókè yẹn.
Ẹ máa kọjú tiẹ̀ ni orin kan ló sì máa fi sẹ́nu. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Màdàmú, màdàmú, obìnrin lé, obìnrin lé, tó ń bá pẹ́ o, tó ń bá pẹ́ o. Àmọ́ ọ̀ṣẹ́ rẹ ni tó mọ ọmọkùnrin wá sọ́dọ̀ mi, obìnrin tó mú wá sọ́dọ̀ mi, kọ́sọ́mà mi gidi ní tẹ́lẹ̀, ọmọ ọ̀dọ̀dẹ̀ ló ń ṣe lọ́dọ̀ ẹ̀. Wọ́n á wò pé àfàìmọ̀ kó má jẹ́ ọ̀gá ọmọbìnrin yẹn lọmọkùnrin yìí.
Ìyá yín burú pọ̀. Tó wò sùsù, ó sì so nílé dẹni tí ń gbálẹ̀. Ó so nílé dẹni tí ń ṣiṣẹ́ gbogbo nílé. Ayé ìyá yín ò wù mí o.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, sórí ní tó tiẹ̀ wá jọ mí lójú tí máa ń jẹ́ káyéfì fún mi jù láyé ni pé níjọ́ tí ya bú wọn wà á yín pé òun fẹ́ máa ṣiṣẹ́, èmi ni mo rìsífù ẹ o, èmi mo rìsífù ara rẹ lẹ́nu ọ̀nà o.
Ìwọ.
Ẹ̀yìn tí mo lọ mú báwọn ọ̀gá ń bẹ̀ wọn, ó sì dèyìn, ó rò pé èèyàn gidi ni ní sunkún ní ńlá mi lójú níjọ́ náà lọ àṣọ lórí ibú ni.
Wo, ẹ̀rù ń ba èmi o. Ẹni tó lè wò sùsù tó sọ odidi ọ̀gá di ntọ́ dáhùn, dákun, kí ni ò lè fa ṣe?
Ta ni? Ṣé ìwọ?
Àwa.
Ọlọ́mọ ti jẹ́, ọlọ́mọ ti jẹ́. Sórí tí ewúrẹ́ bá wẹ̀yìn báyìí fìrí báyìí, wàláhì yóò fèpè fẹlẹ́pè ni. Tí ìgbín bá sì sú báyìí, àyà rẹ̀ ni ó fi kó. Tí jàpá bá sú, àyà rẹ̀ ní èkó.
Ológun.
Gan-an bí wèrè àrọ̀ ni rógúnmọ́tìdì. Sórí bàbá mi ni ọ̀bọ ṣòkòtò péńpére bí ìjà nígbà ayé wọn, ogun ló pa bá mi. Sórí ìjọ tó bá gbìmọ̀ràn rẹ̀, òun lè mọ sógun tiẹ̀ kó mọ ní ráǹkì o, kó mọ mú sọ̀gádọ́mọṣẹ́, kó wọn sì mọ gbapò ọ̀gá o. Ṣùgbọ́n ìjọ tó bá kọjú rẹ̀ sí mi, ẹ gbélé gbọ́.
Ọmọ mi lọ yọ.
Ọ̀yọ́ o.
Ọmọ mi lọ yọ.
Ń bò. Ṣé ó dàbí kúrò ilé ìdàrú? Ṣé eré wọn ṣe ń lọrin ni àbí lọrin ò náà ṣe jọyọ lọ? Wówówó táwọn afáàjù táwọn ogun lásán rọ lọ o. Sórí ntẹ́mi ń bọ̀ fà ní pé ìwọ fúnra rẹ o mọ̀ ìyá ìdùn jújù mi lọ. Ṣé o fẹ́ sọ fún mi nísìnyí pé ìyá àǹbó ṣe wa, òun àtọ̀gá wọn ò ní máa fọ́kulé ara wọn?
Níbo?
Wọn ò ní máa tẹ̀ sí.
Àmọ́ ti fọ́ ni. Bí ọ̀gá bá náwó kí sọ wà ìgbà tí màdàmú fi ń da láwọn. Wọn ò fọ́n kankan.
Oh God.
Mọ̀dọ́mù ò fẹ́ràn ọ̀gá láti bí síbẹ̀ wọn. Kì í fẹ́ rí mi rẹ̀ látàn.
Ṣùgbọ́n kí wàá lóde tí ìyá bùn fi ń hùwà bùnú létí èsì òun ló nílé?
Wo, n tèmi rò sọ̀rọ̀ àwọn wípé ó fẹ́ dàbí pé owó ọ̀gá àtàwọn dúkìá ọ̀gá ìyá òun rọjú mọ́.
Good talk, good talk, ó tọrọ ló sọ ọ́n. Ọ̀gá yẹn tó ti dé tí wọ́n fẹ́ yọ sí ọmọ ọ̀dọ́ rẹ̀ bí ṣe máa ń ṣe.
Ń bọ̀ àwọn sì ń bù máa sọ. Bó bá sì dé nísìn, yóò máa ṣe dàgìrì dọ́rọ̀ dàgìrì dọ́rọ̀.
Yé! Wọ́n gbé mi dákẹ́ kó fara ẹ̀ balẹ̀ kó gbọ́rọ̀. Ẹ ǹlẹ́ mà.
Torí Ọlọ́run. Yes ma.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Idiot tó ń pariwo yìí. Tẹ bá rí, ẹ máa rò pé ọmọ Jésù ni. Ẹ ní mọ̀ pé jẹ́ tó wà bẹ́ẹ̀ wọ́n ti yọ́ sọnù, èṣù ló kù. Will you keep quiet, idiot?
Ó tún sọ̀rọ̀.
Ta ni?
Bí wọ́n tó yẹ pé mo ṣiṣẹ́ lọ rẹ ni, mo ṣiṣẹ́ lọ rẹ ni.
Mo ló tó. Ìwọ ọmọkùnrin, ṣe sùúrù o, mo ń sọ fún ẹ, ṣe sùúrù o.
Màmá, ẹ má bínú mà. Mo mọ̀ pé ilẹ̀ lè gbálẹ̀ o. Àmọ́ ẹ dúró kẹ́ gbọ́ tẹnu mi. Wá gbọ́ bí mi ò kí ń ṣe kúbúrẹ́ o. Mọ́tọ́lá lorúkọ mi, Jehovah. Mo wà ní Àjàṣẹ́. Ṣàdédé laago mi dún.
Number.
Who you be?
Auntie Fikayo lo.
Okay, Fikayo, what happen?
In fact, you see, the sickness in come back yo.
Again?
In fact, this one the legend, the first one lo.
Abeg help me carry am go hospital. What about the husband?
In fact, you see, I got the oka, no, oko, refuse to pick my call o. Ringo, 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 refuse to pick my call o.
Okay, mo ń bọ̀ Nàìjíríà lọ́la, má máa bọ̀. I dey come tomorrow, you don hear?
Okay, mo ti gbọ́.
Thank you. Abeg me look am o. If you carry am reach hospital, stay. I dey come.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Àìsàn, àìsàn, àlejò láìsàn jẹ́ lára ẹ̀dá o. Báìsàn débẹ̀ dá lálejò, ọkàn ẹ̀dá gbọgbẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ̀lẹ́.
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ó àìsàn, Olúwa máa fi kàn mí o.
Ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Ọmọ ìyá ni wá, àbúrò mi ni, bàbá wa ló ṣọ̀tọ̀tọ̀.
That's good. Ó yẹ kí n lè bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi. Madam, tí mi ò bá ní parọ́ fún yín, ọwọ́ Ọlọ́run lẹ̀mí àbúrò yín wà o. Chances of survival wọn wà very slim. Ẹ máa ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Kí ló lè tó yẹn ni?
Àwọn result test tá a ṣe, ó fi hàn wípé wọ́n ti inject poison sí wọn lára láti bí oṣù mélòó kan, tó dẹ̀ ti ń pa wọ́n lára díẹ̀díẹ̀.
Ọ̀daràn, báwo ló ṣe jẹ́?
Kò yé mi náà o. But lára àwọn questions tí mo béèrè lọ́wọ́ wọn, wọ́n ní pé ọkọ àwọn ló mú dókítà kan wálé tó máa ń fáwọn ní injection lẹ́ẹ̀mejì láàárín ọ̀sẹ̀. Mo dẹ̀ discover wípé àwọn injections tó ń fún wọn yẹn kì í ṣe pé kó mú wọn lára dá o. Wọ́n ti inject poison sí wọn lára tó dẹ̀ ti pa a lot of white blood cells lára wọn. Àwọn tó jẹ́ kó dáàbò bo àgọ́ ara wọn. Bí wọ́n ṣe wà yẹn, condition wọn wà so critical.
Tí n bá gbọ́ tẹ́ sọ fún mi dáadáa, ṣé pé ọkọ yín ló gbéyàn aago lábẹ́rẹ́ tí tó fi ń kú lọ yìí?
Result test mo ti sọ fún yín àwọn.
Ní ìgbà tí.
Kó lọ la ẹ̀wọ̀n lọ fólúwa ẹ̀.
Àwọn lè ṣe wọn, a lè ṣe wọn, gbàgbé yẹn, gbàgbé yẹn, gbogbo yẹn ni mo ti rò. Ìdí nìyẹn tí mo fi sọ wípé house treatment ni kó wá máa fún. Ó mọ̀ pé máa wá lé èmi nìkan ló ń bá gbé abẹ́rẹ́ tó ń fún.
Ẹlẹ́kọ̀ọ́ wa ti máa polówó tuntun.
Èṣù ni.
Wá gbọ́ mi, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láláì jìyà. Kò sí ìgbà tó ò ní faṣọ péńpé roko ọba. Màá dín pẹ̀lú ẹ.
Ẹ bá mi bẹ̀bẹ̀ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀bẹ̀, èṣù ni, èṣù ni torí Ọlọ́run.
Àṣeyàn lè ṣù.
Hello DPO. Ẹ jọ̀ọ́, mo máa ní ìdáwọ́ bọ́ iṣẹ́ kó mo fi inform yín tẹ́lẹ̀. I will need like eight of them. Ẹ mú so. Ẹ má jọ lọ, ẹ mú ẹ mú.
Kẹrù má jọba ni o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ni o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba sẹ́ o. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Kẹrù má jọba ee. Bẹ̀rù bá jọba, ìlú ò ní kó kan. Afọ́jú tó fọ̀págún elégbò lẹ́sẹ̀. Fọ̀págún elégbò lẹ́sẹ̀. Kókókókó máa ní jẹ́ wọ́n ṣàánú alágbe. Sẹ́ni tó máa ṣàánú alágbe. Inú lẹ́ni ó wà, ẹni àpèpé kò wá jẹun tó tún mú ní lọ́wọ́ dání. Àfi kẹ́rù má jọba ẹ o, bó bá fi jọba